Wọn flag ó dẹ̀ pé the battery is down. Okay, let me be charging it go. Sorry, ẹ padà wá síbí, ẹ padà wá sórí eléyìí. Yes, I change it. Yeah, I change it. Be charging. Ó ti wà down, ó ti wà down. Agbára láti bà tọ̀tá mi jẹ́. Ẹ gbàdúrà yẹn, ẹ sọ fún Ọlọ́run, Olúwa fún mi ní agbára láti bà tọ̀tá mi jẹ́. Olúwa, mo gbàgbára láti bà tọ̀tá mi jẹ́. Àwọn tọ̀tá kò ní dára fún ọ̀tá mọ́. Olúwa, alágbára láti bà tọ̀tá mi jẹ́. Agbára tí ọ̀tá bá rí mi tí ó máa fi tí ẹ máa fi bàjẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn agbára kan wà tó yẹ pé ọ̀tá ohun ọ̀tẹ̀ tí ìtọ́ ṣe lásán kò rí wọ́n máa bẹ́ wọgbó báyìí ni. Agbára láti bà tọ̀tá jẹ́. Olúwa fún mi ní agbára. Ìyẹn bátìrì ẹ̀ ó kú ni. Mo ti ń ṣàjì ẹ̀ nísìnyí, mi ìmọ̀ ó ti gbà tí mo ti jú yẹn, ó ti fún mi ní signal náà pé bátìrì ẹ̀ low, but I didn't see it. So ẹ gbàdúrà, Olúwa fún mi ní agbára láti bà tọ̀tá mi jẹ́. Tọ̀tá ẹ̀ ò gbúdọ̀ dára. Tí tọ̀tá ẹnìkan, tí ọ̀tá ẹ̀ bá ti ń rẹ́rìn, tí ẹ bá ẹ mọ̀ pé àkókò ẹ kún ni. Tọ́tá bá ti bẹ̀ sí rẹ́rìn, mọ̀ pé àkókò ẹ kún ni. Ọ̀tá gbúdọ̀ ṣe ọ̀fọ̀, ọ̀pọ̀ ọ̀tá gbúdọ̀ banújẹ́. Fún mi ní agbára Ọlọ́run láti bà tọ̀tá mi jẹ́. Tọ̀tá mi, ẹgbẹ́ o, kò ní dáa fún yín mọ́. Ọ̀tá kò ní yẹ yín mọ́ o. Ọ̀tá ẹ̀ ní rọ́wọ́ mú mọ́ lórí ayé mi. Ẹ prophesy, Olúwa fún mi lágbára láti bà tọ̀tá mi jẹ́. Ọ̀tá ò kò ní dáa fún yín. Ọ̀tá ò, ẹ ò ní ṣe oríire. Ọ̀tá ò, ẹ ò ní rọ́wọ́ mú mọ́. Ọ̀tá ò, ẹ ò ní yọ̀ mọ́. Ọ̀tá ò, ìbànújẹ́ ní tiyín. Ọ̀tá ò, àárín yín dàrú. Ọ̀tá ò, ayé yín palẹ̀. Ọ̀tá ò, ilẹ̀ gbé yín mi. Magaboso tayaba, ẹ fi love náà sí. Ẹ ń gbọ́rọ̀ mi. Olúwa fún mi ní agbára láti bà tọ̀tá mi jẹ́. Tọ̀tá gbúdọ̀ bàjẹ́ ni. Ẹ ń gbọ́. A ti fún àwọn ọ̀tá yìí ní long rope. Èmi bí mo ṣe ṣe dáadáa, tí mo ṣe ṣe dáadáa fún wọn tó, màá máa pe Tọ́pẹ́, máa sọ pé ẹ má pè wá mọ́. Mo náà pé àwọn èèyàn, mo tún wá òbí àwọn èèyàn tí èèyàn kí n òbí ẹ talk to your mother. Ẹ torí màmá ẹ̀ la ṣe ṣe kankan fún ẹ. Ẹ tó bá tún dá sí ọ̀rọ̀ wọn, mi àti àwọn ará ilé mi tí ò ṣe pé fún yín rere pé kẹ́ ẹ support mi, tẹ́ bá tún support evil, àdúrà evil la máa gbà fún gbogbo yín la pè lọ́ta yìí o. Tó bá tún dá sí, torí evil ni wọ́n ní suffer not the witch to live. Báwo lèèyàn tó jẹ́ tó ti darúgbó, tó ti wọ 80 years, tó máa ní pé káwọn ọmọ kéékèèké tó ṣẹ̀fẹ̀ pé 40 kan máa kú, kó máa ní pé káwọn ọmọ káyé wọn máa bàjẹ́, àwọn aṣọ tó máa bọ̀ ẹ́, kó sọ pé kí wọ́n máa kó fẹsẹ̀? Evil ni. So ẹ lè ẹ help ẹ láti lọ sọ́run. Help the person to die. You know what? Help the person to die by doing what? Not supporting them. Let them know what they are doing. When you are supporting evil, the evil will continue to do evil, because ó máa mọ̀ pé, ó máa rí pé nǹkan tó dáa ni. Ọlọ́run náà máa bínú sí i. Ó ní ìbùkún ni fún ẹni náà tí ó jókòó sí àgọ́ àwọn ẹlẹ́ṣẹ̀, tí ó darapọ̀ mọ́ àwọn èèyàn búburú. Ìyẹn pé ẹ ti darapọ̀ mọ́ àwọn èèyàn búburú ni ẹ ti jókòó pẹ̀lú àwọn ẹlẹ́ṣẹ̀, tó yẹ pé ẹlẹ́ṣẹ̀, àwọn tó ń ṣe burúkú fún àwọn èèyàn lẹ́yìn choose láti support, ayé ẹ̀ máa ta ni o. So don't support evil. Ẹ sọ fún Ọlọ́run, agbára láti bọ̀ tọ̀tá mi jẹ́. Ọlọ́run gbé wọ̀ mí o, gbé wọ̀ mí o, gbé wọ̀ mí o, gbé wọ̀ mí o, gbé wọ̀ mí o. Agbára kò ṣe é fi, kò ṣe é yájú sí, agbára kò ṣe é kọlù, agbára kò ṣe é bájà. Olúwa gbé wọ̀ mí o, gbé wọ̀ mí o, gbé wọ̀ mí o, gbé wọ̀ mí o, gbé wọ̀ mí o. Ẹ gbàdúrà fún agbára, agbára àti ògo. Ẹ gbàdúrà fún agbára. Tẹ́ ẹ bá ti gba agbára, kò ṣe pé èṣù ò ní rí yín, á kàn mọ́jú ni. Ó yá, Satan comot for road, I dey carry fire o, I dey carry fire. Olúwa gbé agbára wọ̀ mí, agbára iná, agbára ẹ̀mí mímọ́. Olúwa gbé agbára ẹ̀mí wọ̀ mí. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run tó dá ayé àti ọ̀run, gbé agbára ẹ̀mí wọ̀ mí ní orúkọ Jésù. Agbára tó máa ba ayé àwọn ọ̀tá mi jẹ́, agbára tó máa mú ọ̀tá, tó máa wó ilé ọ̀tá palẹ̀, agbára tó máa fọ́ ọ̀tá, tó máa ba ayé ọ̀tá jẹ́ pátápátá. Olúwa gbé wọ̀ mí. Ẹ gbọ́ o, gbogbo ẹ̀yin ọ̀tá mi, ọ̀tá tó dé sí mi lórí ọmọ, ẹ gbọ́rọ̀ Olúwa. Láti òní lọ, ayé yín ò ní dáa, ayé yín ò ní sùn, ẹ ò ní rẹ́rìn mọ́. Ọ̀fọ̀ ní tiyín, ìbànújẹ́ ní tiyín, ilẹ̀ kò gbé yín mì, ayé yín bàjẹ́, àṣírí yín tú, ẹ̀ṣẹ̀ sí kú. So shall it be. Agbára kò ṣe rí fín, kò ṣe kọlù, kò ṣe fọwọ́ kàn. Ẹ má máa kọ́ lẹ́, má máa súnmọ́ tó bọ́lá yẹn. Ẹ tẹ́ bá súnmọ́ àwọn tó bá súnmọ́, tó bá ti ń ṣèkà, tó bá súnmọ́ mi, wàá tẹ́, nǹkan máa dàrú fún ẹ. Ariwo tó ń lọ lórí ọ̀rọ̀ mi, ariwo òkùnkùn, gbọ́, ẹ dákẹ́ jẹ́. Ẹ sọ fún òkùnkùn kó dákẹ́, kó mẹ́nu kúrò lọ́rọ̀ yín. Ariwo òkùnkùn tó ń lọ lórí ọ̀rọ̀ mi, ariwo náà, ẹ dákẹ́ jẹ́jẹ́.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run tó dá ayé àti ọ̀run, gbogbo ariwo tí òkùnkùn pa lórí ọ̀rọ̀ mi, tó pa lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi lónìí o, mo pàṣẹ fún yín gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ. Ó ní ká pàṣẹ nǹkan láyé àfìdí ẹ̀múlẹ̀ lọ́run. Mo pàṣẹ ní orúkọ Jésù, ẹ máa dákẹ́ jẹ́jẹ́. Gbogbo ariwo òkùnkùn tó lọ lórí ọ̀rọ̀ mi káàkiri àgbáyé, ẹ dákẹ́ jẹ́jẹ́. Ọ̀tá tó ń yọ̀ tẹ́lẹ̀, ẹ máa ṣọ̀fọ̀, ẹ máa sunkún. Ọ̀tá tó ń yọ̀ lórí ọ̀rọ̀ mi tẹ́lẹ̀, ẹ ṣọ̀fọ̀ kẹ́ máa sunkún. Ọ̀tá tó ń yọ̀ lórí ọ̀rọ̀ ọmọ mi, ẹ máa ṣọ̀fọ̀ kẹ́ máa sunkún. Lórúkọ Jésù, ẹ ṣọ̀fọ̀ kẹ́ máa sunkún. In Jesus name. Ọ̀tá tó yọ̀ lórí ọ̀rọ̀ yín, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣọ̀fọ̀ báyìí, wọ́n máa sunkún. You know that, you know what? Ṣe rí ẹsẹ̀ ọmọ yẹn bó ṣe rí yẹn? Mo kọ́kọ́ fẹ́ béèrè nǹkan kan. The what I have yesterday, they need a lot of money because ẹsẹ̀ kan ìkan ti jẹrà gan, tó ti gbogbo ti affect gbogbo egungun, tẹ́gbọ́n ti ń sọ nǹkan míì fún ní gbóbi. But mo gba Ọlọ́run mi gbọ́. Actually, I don't want to ask anybody for anything, but I am blessed. Ẹni tí a bá dẹ̀ ní ipá láti ṣe ìrànlọ́wọ́ fún lánàá, lẹ́sẹ̀kẹsẹ̀ mo ti fún wọn ní owó tó wà ní, mo ti kì í ṣe láti ọ̀dọ̀ mi bí láti send ẹ̀ pé láti jẹ́ kó bá mi send owó sí one way or the other náà láti ṣáà ti gbọ́ ọmọ yẹn pè mí lánàá. The mother also need money, kò not dey there. Ìgbà tó ń béèrè lọ́wọ́ mọ́mì, mọ́mì ò fún wọn ní ṣíṣì, ó lóun ò lówó. Tọ́pẹ́ ń tajà o, àwọn Tọ́pẹ́ ń lọ private school, ó gba teacher fún wọn, wọ́n ṣe dáadáa. Tọ́pẹ́ níbi tó ń gbà yẹn, wọ́n tajà, wọ́n jẹ, wọ́n wà òkè o. Jídé náà, ọmọ wọn ń ṣe lecturer ní níbẹ̀ yẹn. Ẹnu ògbàlà yóò gba ṣó ti yé bẹ́ẹ̀? Tó sì náà wà, ó ìwà ní South Africa o. Àwa dẹ̀ bí èdè wọn, ṣùgbọ́n ẹ̀gbọ́n mi yẹn, Ọlọ́run máa lò mí fún wọn. Nítorí Ọlọ́run ṣe gbé mi kalẹ̀ nìyẹn. Ìgbà tí àwọn ò tiẹ̀ qualify, tèmi ò tiẹ̀ tí mọ̀ wọ́n, tí mi ò tí ì ríran tó yìí, mo gbàwẹ̀, mo gbàdúrà títí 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 lórí ọ̀rọ̀ wọn, kọ́lọ́run tó yí padà, kó tó yí ìpín wọn padà, kí a tó ní àwọn graduate mélòó kan nínú ilé. Torí gbà yẹn báyìí, bèrè lọ́mọ mi, kí ló dé tí gbogbo wọn máa fẹ́ ṣe WAEC, common entrance, ó máa bẹ̀rẹ̀, àbí tó máa fẹ́ ṣe kinní kan, gbogbo nǹkan tó máa ti fẹ́ dé pele kan báyìí, nǹkan máa le kókókó. Mo ní kí ló dé tó rí bẹ́ẹ̀? Máa gbàdúrà. Ẹ̀ ń gbọ́, bẹ̀rẹ̀ àdúrà, mo takú ti Ọlọ́run lọ́run, mo àwọn demons yẹn báyìí, àwọn àti òun àtẹ̀mí wọ́n wọ̀ ìyá ìjà, wọ́n wọ̀ ìyá ìjà báyìí. Ní no, ìpín yẹn gbọ́dọ̀ yí padà. Ó yí padà tán náà, èmi yẹn ni wọ́n fẹ́ dojú ìjà kọ. Ẹ jọ̀ọ́, mo máa need assistance àwọn èèyàn. Wọ́n anything, kò sí anything tó kéré. Ọmọ yẹn ẹsẹ̀ lẹ́rí yẹn o, mi ìfẹ́ ṣojú ẹ. Ọmọ ìyá, ọmọ ẹ̀gbọ́n mi ló bí o, ẹ̀gbọ́n mi yẹn náà. But nísìnyí, torí mo ti pledge fún Ọlọ́run, ẹni tó bá dẹ̀ ti fẹ́ ṣe dáadáa fárata yóò bẹ̀rẹ̀ láti inú ilé ẹ̀. Ṣó ti yé yín? Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé mo máa torí tó máa mọ́mì lòun ò lówó lọ́wọ́, but mo mọ̀ pé ó ní àwọn ọmọ tó ń ṣiṣẹ́. Àwọn máa ní kí n máa fún wọn lówó, kán máa ṣe báyìí fún wọn. Mò ń ṣe dáadáa fún wọn. Gbà tí mo dẹ̀ ṣe dáadáa fún wọn, tí mo ká sọ fún wọn jẹ́ wọn làwọn ò fẹ́. Ẹ ti understand? Tó mọ̀ pé òun ò qualify fún. Àwọn ṣèkà fún mi. Táwọn bá jẹ nǹkan mi gan, ó máa jẹ́ inú fún wọn. Wọ́n mọ̀ nǹkan tó wọ́n ń ṣe. Àwọn ò fẹ́ máa jẹ double punishment ni. Wọ́n dẹ̀ wọ́n bẹ̀rẹ̀ máa ṣó ti yé mẹ́yẹn. Ọ̀dọ́ kò disturb mi. Tọ́lọ̀ ń bá wà lead, tọ́ bá lọ́ọ́ máa sọ pé give them money, ẹ get me, I will give her. Tó bá dẹ̀ gbà á ni, torí a lè sọ pé ká fún wọn lókun láwọn ò fẹ́. Tí n bá ṣe tán náà sìn, I will call. Tí n bá ṣe tán sìn, tí n bá ṣe tán sìn, let me even call. Ń bọ̀, ẹ̀dúró náà. Tá a bá ti gbàdúrà tán, ká tó ṣe tán sìn, màá pè wọ́n, màá tún pè wọ́n lórí social media. Wọ́n jẹ́ kí mo fẹ́ pè wọ́n, torí káwọn èèyàn má sọ pé kò pè máa yẹ ẹ̀ kò pè kinní kan. Ẹ jẹ́ lọ mú line line mi wá. Let me see first. I'm coming. Ẹ jẹ́ hold on a minute. A minute. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ o. A minute, please. Please, a minute. A minute.